Ololo herbal mixture, egbòogi tó dára. Ololo herbal mixture, egbòogi amáradán. Ó ṣe ń fọ gbogbo ìdọ̀tí inú ara ló mọ́bìnrin ṣe kan oṣù nírọ̀rùn o.
Ololo herbal mixture, àkànṣe egbògi ìbílẹ̀ tá a ṣe láti gbógun ti ìdọ̀tí inú ara. Kára ó lè fẹ́rẹ̀ ńlẹ̀. Bí dọ̀tí bá pọ̀ lápọ̀jù, àìsàn ní bísàgọ́ ara. Ká má bàa wàá rọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ololo herbal mixture ní kẹ́yàn láàyò láti fọ gbogbo kò bára rẹ̀ ìdọ̀tí inú ara dànù. Kára ó lè mọ́ tóní. Bínú bá ń kún tínú ń kùn, ó tún ń ṣiṣẹ́ fún un. Ó sì máa ń jẹ́ kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn. Ó dára fún ojú ṣíṣú tàbí inú tó ń tani. Ololo herbal mixture ò lọ́tí nú rárá. Kì í jẹ́ kéèyàn ó ṣègbọ̀nsẹ̀ gbòòrò. Kò sì korò bí jogbo. Ẹ lè fi tẹ́lẹ̀ inú láàárọ̀ tàbí kẹ́ ẹ mú sùn lálẹ́. Ololo herbal mixture, Tèmítáyọ̀ Trado Medical Nigeria Limited ló tún gbé e jáde. Iléeṣẹ́ Sumi Crown ní alágbàtà rẹ̀. Wọ́n wà ní nọ́mbà 664 Lagos Abẹ́òkúta Expressway, Àdúrà bus stop, nílùú Èkó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08148108194. Ololo herbal mixture wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn jákèjádò Nàìjíríà.